Mo gbọ́ ẹ, pásítọ̀ kan náà tó sọ, ó tún sọ, ó sọ ohun tẹ́ ẹ sọ, ó tún bu yín o.
Ẹ ká mọ tó a ní sùúrù, kì í ṣe yẹn.
Ó ní Ọlọ́run Pé ẹ dẹ́ sọ pé Tinubu.
Tó ti yé sìn. Ẹ ní sùúrù. Èmi tí mò ń ríran wọn mú ọmọ àwọn èèyàn, àwọn tí ẹlòmíì lè máa para ẹ̀ ní pásítọ̀. Àwọn tó pera wọn tọ́lọ́run ò pè ló pọ̀ jù. Kí mo sọ fún yìí, kì í ṣe pé tó o bá ti ríran tí o ṣé ẹ fẹ́ kí gbogbo ìgbà kan ní gbogbo èèyàn pariwo gbogbo òrùn mi ló máa ń ṣe pé mi ò ní solution ni, tàbí wọn béèrè lọ́wọ́ yìí journalist, ṣé gbogbo ìran tí ń bá ti rí báyìí kó máa ṣe? Ṣé gbogbo ìran ló wá? Ṣé gbogbo ìran ló, ṣé gbogbo ìgbà tá a bá ti rí gbogbo ìran, ṣé gbogbo rẹ kó máa ṣe?
Láì ṣe pẹ̀lú Ọlọ́run.
Láìsọ Ọlọ́run.
Láì ṣe Ọlọ́run.
Àwọn kan tiẹ̀
Ọlọ́run tí ó ti ń sìn. So gbogbo wọ̀nyẹn tó ń sọ àìnímọ̀ ni tó ti ń sìn, àìnímọ̀. Tí pásítọ̀ mi wà tó wẹjú mi wà ó gbàgbára ni. Ẹni tọ́lọ́run bá sọ̀rọ̀ ọ̀tọ̀ ni òun. Mo sọ pé kẹ́ ẹ ní sùúrù. Ẹni pé gbogbo wọn ti bẹ́ jáde, wọ́n ti ń yí ẹ ọba ẹ̀skáyà kìíní kankan. Èmi ò yí o. Mo dẹ̀ sọ fún yín gbogbo bí mo ṣe sọ, mo ní ìbò máa wà, àwọn kan ní ìbò ò ní sí. Wọn náà ajá, mo ní ìbò máa wà, mo ní wọ́n máa dìbò tàbí mi sọ. Mo sọ débẹ̀ gbogbo bí Tinubu Muslim Muslim tó dà tó ń gbé jáde, mo sọ gbogbo ẹ̀, mo sọ débẹ̀. Táyà bá pìtì exam, tó bá gba 99, tó bá gba 100%, tí ó jẹ̀bi.
Rárá.
Bàbá.
Ẹ ní sùúrù. Tó ti yẹn ń sìn, bó ṣe rí nìyẹn lọ́rọ̀ mùsùlùmí yẹn. Kò sí mùsùlùmí mọ́. Òun lè rí àkọ́kọ́, òun lè rí o tó lọ sọ̀kò sáàfin èèyàn Ọlọ́run. Mo fẹ́ yọ jáde o pé wọn ò gbẹ́dọ̀ bínú tó bá ń bú ẹ o. Òun lọ sọ̀kò sáàfin ọ̀nà fífẹ́, òun ni wọ́n fi kún bí wọ́n sọ pé ẹ ó àti babaláwo pé àwọn ò ní sí. Ṣebí àfáà Muyideen nígbà ọkọ olóyún, babaláwo lọkọ olóyún, ṣùgbọ́n òun ló lọ ṣàdúrà síbẹ̀ tí gbogbo àpò ẹkún fún owó. Wọn ò ti sọ pé bàbá ọkọ olóyún pé mùsùlùmí, pé babaláwo ni, babaláwo lọkọ olóyún náà, tí wọ́n lè pa ọkọ olóyún fún mi ni. Ìgbà tí wọ́n ní farm sí dìímọ̀ everything gbogbo tí wọ́n wá ń jáwé lóko mi, ṣé babaláwo tó máa ná, tó máa sọ pé tó bá ti ná nǹkan sílẹ̀ wọ́n á lóyún. Wọ́n ṣe lọ Muyideen ni bàbá wọn ṣe lọ bẹ̀. So ọ̀rọ̀ gbogbo eléyìí tó ń sọ, nǹkan tó bá kó àfáà kó fẹnu ẹ̀ sọ, nǹkan tó bá wí pásítọ̀ kó fẹnu ẹ̀ sọ. Wọ́n pọ̀ kìkì mi nì tó wá mọ̀ pé wọ́n ṣe ń gbé fọ́tò mi gan-an lèrò wá pọ̀ jù.
Èrò pọ̀ gan, ẹ̀ táwọn wo ni pé.
Èrò wá pọ̀, wọn ò jẹ́ ìsinmi. Ẹlòmíà wá bá mi lóko, "Bàbá oríran o, ìjì jàǹbá ní ìbò yìí o. Bàbá oríran o, jàǹbá ní ìbò yìí o. Bàbá oríran o, bá má fi iṣẹ́ yìí sílẹ̀ o." Ìgbà yẹn lèrò ṣẹ̀ṣẹ̀ wá ń rush mi